Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò ní gba tiẹ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ pọ́nńbélé ni, torí nínú ọkàn yín lọ́hùn, ẹ̀yin náà mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ni. Béèyàn ò bá tí ì tó nǹkan ṣe, kì í ṣe é. Mọ́ jẹ́ ń tàn ọ́. Bó o bá tí ì ní agbára nǹkan, mọ́ wulẹ̀ ṣe. Kí ìyàwó rẹ kó ní owó lọ́wọ́ tó bẹ́ẹ̀ gẹ́ tí ò mọ ohun tí ó fi ṣe. Kí Ọlọ́run bùkún ìyàwó rẹ tó bẹ́ẹ̀ gẹ́, kí wọ́n gan ó sì mọ̀ wípé Ọlọ́run bùkún ọmọbìnrin yìí. Sọrí níwọ̀nba péréte tí Ọlọ́run fún ọ, iná ni ọ lọ ṣe ìwọ̀n eku níwọ̀n tẹ́ lọ́jọ́ ìgbéyàwó yín. Àbùkù ńlá gbáà ló jẹ́ fún ọ wípé obìnrin yá ọ lówó tó ń rè fi sanwó orí rẹ̀. Èmi ò mọ bí tẹ́ ẹ ti máa ń rí ìfẹ́ yìí o, especially ẹ̀yin obìnrin. Níbi tó o ti bẹ̀rẹ̀ ayé tiẹ̀, ó ní wípé kọ́ ọ máa yá ọkọ rẹ lówó tí ó fi wá sanwó orí rẹ̀ ńlé yín. Èmi kọ́ ló ń tàn, ó sì tán ẹbí rẹ pàápàá, fúnra rẹ náà ló ń tanra rẹ. Ọ̀rọ̀ ọkọ rẹ wípé kò lówó lọ́wọ́. Ọ̀rọ̀ ọkọ rẹ wípé kò jù bá náà lọ. Bẹ́ẹ̀ ni sì ń polongo fún ọ wípé jẹ́ a ṣe níwọ̀n bá tágbára mi ká onímọ̀ wọ́rì. Màá yẹ ẹ lówó, tó bá dẹ̀ yá wa máa san padà fún mi, bó dẹ̀ san kò sí problem. Ṣé bá a jọ lu àfúnra wa náà ni. Sọrí orí rẹ tí ò pé òun àti ìfẹ́ tó dí ọ lójú lójú ọ̀nà yóò là wà nígbà tó o bá dénú ìgbéyàwó. Ó di mélòó tí wọ́n ó ṣègbéyàwó tó jẹ́ wípé ìyàwó ní ó kówó lẹ̀? Ó di mélòó tó padà yọrí sí dáadáa? Ẹ mọ́ sì mí gbọ́ o. Ó di mélòó inú rẹ lọ rí tó yọrí sí dáadáa? Àwọn obìnrin sì bàjẹ́, kọ́rọ́ mọ́ tí ìtọ́rọ̀ ní adé. A ní aṣọ tó wọ̀ ganjọ́ wedding èmi mo rà sí lọ́rùn. Obìnrin mọ̀, obìnrin gúùdù wọn mọ kíní ń ṣe. Ọ̀pọ̀ obìnrin mọ bọ́n ṣe ń bóyàn láṣìírí ń kọ̀rọ̀ tí wọ́n tún ta gbangba. A ní iṣu tó kó wálé wa, a máa jẹ́ pòun ló rà á ni. Èmi mo rà á, ṣebí kó mọ̀ bá ṣẹ̀sín ni. Ẹ̀sín ìgbà náà lọ́n tó ọ̀fẹ́ ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó máa padà ṣe nígbà tí ó mú ẹ̀sín àti àbùkù times times 10 gan wá. Kán bá lè mọ̀ wípé ìgbéyàwó rẹ rèé, kí ìgbéyàwó rẹ náà ó lè di talk of the town. Ọ̀rẹ́ ìyá ọkọ lówó ṣègbéyàwó. Ah ah. Ibi ọmọ ti bẹ̀rẹ̀ tiẹ̀ mọ̀, ó mọ̀ lárinrin. Ẹgbẹ́ rẹ̀ ń jèrè níbi ìgbéyàwó. Ìwọ òréré jẹ. Ìwọ lọ tún lówó. Sanwó orí ọkọ tiẹ̀, òun náà san tiẹ̀, kò tiẹ̀ san tiẹ̀. Ìwọ lọ san tọkọ, ìwọ lọ san tìyàwó. Torí nígbà tó jẹ́ pé ìwọ náà lọ tún fowó lẹ̀ tán kẹ́rù tán kó wá lé yín wá. Ìwọ lọ raṣọ sí lọ́rùn. Wọ́n tún ní ọkọ raṣọ fún ẹbí ìyá ìyàwó, ìyá ọkọ, bàbá ọkọ, bàbá ìyàwó. Ìwọ náà lọ tún kówó lẹ̀. Sọ́ọ̀ tí mo pa ayé ń sí ọ bá tí bá ti pọ̀ bá réyàn sọ fún ọ. Ayé ń sí ọ. Ìwọ lọ fẹ́, kì í sóun ló fi ọ. Kí ló fún ọ ní assurance wípé ó nífẹ̀ẹ́ rẹ gan? Ìyún ọkùnrin tí ọ̀rẹ́ sanwó, tọ́rẹ́ bá sanwó orí ara rẹ̀. Kí ló fún ọ ní ìdánilójú pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ rẹ̀? Sọrí àwọn ọkùnrin tí wọ́n ní àlùbáríkà, tí wọ́n ṣe àlùbáríkà tán di àlùbáríkà. Ó ò lè rí inú wọn tí ó wàá sọ wípé ẹ ó yá máa kówó lẹ̀, kò sí problem bó bá ṣe sọ náà ni. Máa ṣẹ́ sí ẹ lápò kí n máa nà. Bí ẹ kó wá, a sì tún fẹ́ ra nǹkan báyìí, wọ́n ní kò sí, wọ́n kọ soft drink náà sínú list o. Wọ́n kọ ṣúgà, wọ́n kọ magí o. Wọ́n kọ òróró, wọ́n kọ ráìsì o. Máa kówó wá o. Obìnrin tí ọkùnrin tó bá ní àlùbáríkà yóò sọ fún ọ wípé ẹ̀ẹ́n, mi ò fẹ́ owó ẹ. Tó bá jẹ́ wípé iṣu ẹyọ kan náà mo bá lè mú délé yín tí mo ní agbára, jẹ́ mọ́ ọ mú lọ. Ọkùnrin tó ní àlùbáríkà ni. Lọ bèèrè lọ́wọ́ ọ̀rọ̀ rẹ àti àwọn tán jù ọ lọ, àwọn senior rẹ tán ti ṣerú ẹ kọjá. Àbùkù náà náà padà bá bọ̀ ńbẹ̀. Àbùkù náà ni náà padà bá bọ̀ ńbẹ̀. Kò sí ní tán fẹ́ mú bọ̀ tó ju àbùkù lọ.
Lẹ tí mo rí fẹ́ ẹ̀ náà, ẹ dákun, níbo lẹ tí mo rí? Ọlọ́run ó mọ̀ ṣàánú. Nígbà ó bá dénú ilé, ọ ní ò fowó lẹ̀, bó ní ò sì fowó lẹ̀? Ìwọ lọ́kọ náà. Wọ́n lè ní ẹ tó yá sì jẹ́kùnrin báyìí, ó wà òkè. Ìwọ náà gbọ́ gbọ́ wí ọlọ́kùnrin náà bí ọ náà, wọn náà bí àròlé ọ̀tún lè ọ̀tún lè nǹkan péré tantan kan lé àná rẹ, ọ̀tún rówó rẹ kó lẹ̀. Ẹ kú mọ bí wọn fúnra yín, kò ní ìdí kẹsẹ̀ wedding. Nígbà Ọlọ́run bá bùkún lọ́jọ́ iwájú, ẹ mọ̀ ọ́ ṣe papọ̀. Ọlọ́run kó ṣàánú. Hàn fi òṣì bọ́ bá wá tiẹ̀ ti sọ wípé ọjọ́ náà ti lọ lórí rẹ̀ náà, iná wa ni wípé kíni ìní pé kíni Ọlọ́run bá ń tó o. Ńgbọ́ bá dénú ìgbéyàwó nǹkan tíyẹn wá rí ẹni tó wù, tó rí ẹni tó wù, yóò máa gbowó lọ́wọ́ tiẹ̀, yóò rè máa ná lérí ètò eléyùn. Irú wọn èsì ilé ṣiṣẹ́. Irú ọkùnrin bá, believe me, èyí tí máa ń ya ọkọ nínú wọn péréte báyìí ni. Ká sọ pé bóyá bíi 10% out of 100 ní máa ń ya ọkọ nínú wọn. Ní padà máa ń ya ọkọ tí ó wò pé, ah, ìyàwó mi náà gbà mí gbòòjò, yẹ kí n gbà ń gbẹ̀rùn. Wọ́n tún máa gbowó ni, wọn ò ní lápá sẹ́ mọ́, wọn ò ní lè ṣe kankan mọ́. Nígbà tó pé kókó ọbẹ̀ náà ti gbé. Ọwọ́ abẹ́rẹ́ láti máa fíìdì wọn náà nú ilé. Ẹ̀ tún bímọ náà, ìwọ náà lọ́ọ́ mọ̀ bú wọn. Yóò di pé ìyàwó mi, mo fẹ́ sáré jáde, fún mi lówó, mo fẹ́ repo sínú mọ́tò. Ìjọ ọba wa sọ pé no, ìjọ náà tiẹ̀ ta. Tàbí ìjọ tó ọba complain, ìjọ náà tiẹ̀ wó. Ṣé bọ́ ọ̀làjú ẹ̀ rangandan méjèèjì ilẹ̀ kọ́ tó ti ra rẹ̀ nú rẹ̀? Àbọ̀ ọ̀làjú rẹ̀ lẹ̀, ọ̀làjú ẹ̀ lẹ̀. Tí bá ti ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, mọ́ jẹ́ agbọ́ o. Tó bá dìgbà tí bá ń gbowó lọ́wọ́ rẹ̀ tí ń rè kó fẹ́ni tó nífẹ̀ẹ́ gangan, mọ́ jẹ́ agbọ́. Ìwọ lolówó ogbó tí sílẹ̀kùn fólè o. Lájìkẹ́rí iná o. Ẹ bá ń like, ẹ comment, ẹ share. Ó dàbọ̀.